Síwájú ohun gbogbo, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Adẹ́dàá ṣẹ̀dá. Orúkọ ẹni tí ó dá ohun gbogbo òun ni a mọ̀ sí Ọlọ́run ọba. Kò wá sí ohun kankan tí Ọlọ́run dá tí kò lórúkọ. Èyí túmọ̀ sí wípé orúkọ òun ló máa ń ṣíwájú òye. Orúkọ tèmi ni Olúwagbénga Oyèlọ́wọ̀. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ a lè mọ orúkọ tiyín?
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Ayọ̀bámi Jẹ́jẹ́lóye.
Orúkọ tèmi ni Ìyáàfin Tèmídùn Jẹ́jẹ́lóye.
Lákòótán, Mr. and Mrs. Jẹ́jẹ́lóye.
Mr. and Mrs. Jẹ́jẹ́lóye, ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bí a ṣe ń bá ọ̀rọ̀ wa bọ̀, ní ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti aya ni kò nífẹ̀ẹ́ ara wọn dénú. Ìfẹ́ àwòsá òun ni wọ́n ní síra wọn. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ọmọ àwòsá wọn kì í finú hàn ara wọn. Ṣùgbọ́n ìfẹ́ òbí, àwọn yẹn máa ń finú hàn ara wọn, wọ́n dẹ̀ máa ń nífẹ̀ẹ́ ara wọn. Ẹ jọ̀wọ́, irú ìfẹ́ wo lẹ̀yin ní sí ara yín gẹ́gẹ́ bí tọkọtaya?
Mo nífẹ̀ẹ́ ọkọ mi gan. As in, mo really, really nífẹ̀ẹ́ ọkọ mi. Bí ọkọ mi ṣe wà yìí, kò sí nǹkan tó lè yà wá tí kò bá dé gan, àjọ ń lọ ni.
Bẹ́ẹ̀ ìfẹ́ tèmi náà ní síyàwó mi kò láfiwé rárá. Bí mo dẹ̀ ṣe máa nífẹ̀ẹ́ títí ayé máa fi parẹ́ nìyẹn.
Ah, that's very good. Ah, tí a bá ní ká kà á ní ení, èjì, ẹ̀ta, ẹ jọ̀ọ́, ó ti tó ọdún mélòó tí ẹ ti fẹ́ra yín gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó?
Ọdún 8.
Ayọ̀bámi, stop lying. 8 years, 3 months.
Ah, so kí ni ìyàtọ̀ nínú 8 years àti 8 years 3 months?
Eh? Ìyàtọ̀ tó wà láàárín náà ni 3 months yẹn. Ayọ̀bámi, irọ́ kékeré, irọ́ ńlá, irọ́ ni, Irọ́ lọ́lọ́run fẹ́.
Stop it.
Stop lying.
Stop it.
Stop lying.
My goodness. Olóòtú, ẹ má bínú, ìṣe lédè ló tún gbé ohun dé tàbí yẹn.
Olótù, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Irọ́ ti mọ́ lára ni, but.
Okay. 8 years and 3 months.
Good.
Okay, ọdún 8 àti oṣù 3. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ ti bímọ?
Yes.
Ẹ ti bímọ. Ọkùnrin àti obìnrin?
Obìnrin kan.
Obìnrin ẹyọ kan. Ìyẹn wá túmọ̀ sí wípé ní àárín ọdún 8 àti oṣù 3 tí ẹ sọ yìí, ọmọbìnrin ẹyọ kan ò ní ẹbí. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
8 years, 3 months.
Olóòtú, bọ́lá ń ṣe fẹ́ nìyẹn.
Bó ṣe wo Ọlọ́run ọba ló ń ṣe é. Ṣùgbọ́n Ọlọ́run ọba ò kì í ṣe bí. Gẹ́gẹ́ bí orúkọ bàbá ọ̀rẹ́ mi kan báyìí.
Ẹ òtítọ́ lẹ sọ, ṣùgbọ́n ṣe mọ̀ wípé gbogbo èèyàn ló wùn kó faṣọ àrán dára tó jọjú. Bẹ́ẹ̀ ẹni tó wọ tẹ́rù tó fi ṣọdún, òun kó bẹ́lẹ́wò ẹ̀tù dọ́gba, àmọ́ kádàrá ni ò jẹ́. Tí èèyàn bá ní ọgbọ́n tó pọ̀ jaburata bí omi, tó nímọ̀ tó pọ̀ rẹpẹtẹ bí iyẹ̀pẹ̀, gbogbo ẹ̀ ń tọ́ kádàrá lẹ́yìn ni. Kádàrá Ọlọ́run ni. Ìdí nìyẹn tí mo fi sọ pé bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ gidi lẹ sọ yìí o. Ọ̀rọ̀ kàǹkà, ọ̀rọ̀ kàbìtì tó máa ń kọ ọ̀jọ̀gbọ́n láyà òun lẹ sọ yẹn. Ọlọ́run ọba kò mà ní jẹ́ kí a yan kádàrá burúkú.
Àmín.
Àmọ́ o, tí kádàrá ò bá wá gbé wa, Ọlọ́run ọba á jẹ́ kí àdúrà ó gbé gbogbo wa. Ẹ jọ̀ọ́, níbo ni ọmọ yẹn wá wà nísìn?
Ó mọ̀ ó ṣe rárá ni. Ta ni?
Hello.
Bàbá ìsọmíwájọ.
Hello.
Ah, ẹ̀gbọ́n, ẹ̀yin ni. Ẹ rọra o, ẹ wọlé.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀. Tọ́mi wá jọ, Tọ́mi wá jọ. Ẹ má kọjá bí tẹ́lẹ̀ yẹn o. Ẹ ń bọ̀dá. Ẹ dúró. Kí ló tó fi jẹ́ pé ẹ̀yin lẹ mú wálé tí mọ́tò ò gbé wálé?
Ẹ mo rí nínú library pò ń sùn, then àwọn student yòókù ti lọlé. Mo wá wò pé kí n mú wá.
Ṣọ́tọ̀, òwú ìyàgbọ́n lọmọ rán. Ó ń dẹ̀bà lọ́mọ yẹn lára díẹ̀díẹ̀. Ó gbàgbé sùn síbi tán ti ń kàwé. Ọlọ́run yọ ẹ́. Ọlọ́run yọ ẹ́ pé orí èèyàn mú ẹ wálé. Ká lóore èèyàn mú ẹ wálé ni. Wòmí dáadáa. Mi ò lè wá ọmọ kan tí ò kọ́ la kiri o. Ìyá ẹ̀yẹn ló máa wá wá ẹ kiri. Èmi kẹ̀ wá wọn kiri. Ṣé mo ti wá dá mi láre kiri àbí mo ti wá ẹ wá kiri? Mo máa wá ẹ.
Ẹ jọ̀ọ́, ṣé àwọn parents ẹ wà nílé?
Ẹ wọ́n wà nílé jàre. Wọ́n wà nílé.
This way, àbí?
Ẹ rọra máa lọ lọ́wọ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ṣé ó ti yé?
Ẹ̀yin náà bímọ?
Ah, kí ló dé tí mi ò kílẹ̀ rí?
Ẹ dẹ̀ rán wọn lọ school.
Kílẹ̀ mí?
Ẹ tiẹ̀ lè ẹ lè rán wọn lọ school
Ẹ má sọ̀rọ̀ sí mi o. Ẹ má sọ̀rọ̀ sí mi rárá. Ṣé ohun tọ́mọ ìṣe dáa ni? Ọmọ ṣe ohun tí ò dáa. Ẹ wá ní ṣé mi bímọ. Má sọ̀rọ̀ sí ẹ. Ìbá gbọ́ ta ní pé tíṣà níbi òrò, ta ní pé tíṣà níbi òrò. Àbí jókòó tó gbìn náà fi jọ fi jó bẹ́ẹ̀ jó fi gbìn náà fi jọ fi jó bẹ́ẹ̀ jó bẹ́ẹ̀. Oníṣẹ́ ọkọ̀ ẹ mọ́rin. Orí ẹ̀ ò dáa. Yóò mọ̀ pé ó ń ṣe ra ẹni o. Yóò mọ̀ pé ó ń ṣe ra ẹgbẹ̀yìn ni ó dolóku àdá.
Mr. John, ẹ ṣé gan ni. Thank you so much. Àwọn ọmọ tí yín náà màmá rà lànà, ẹ ṣé gan ni. Thank you.
Ah, kí n dúpẹ́ ara ẹni. That is what we have been paid for.
Ṣé mo pé I was actually scared because school bus wọn kì í pẹ́ tó yìí. Mo dey try láti pe school bus driver wọn. His number was switched off. Ọkàn mi balẹ̀ pé Jem is one of the best schools.
No, ẹ ní láti bẹ̀rù. Actually, I was going out, you understand? Mo kàn rí inú library ni. I was so surprised.
Ah, ẹ wo bàbá ẹ̀ náà lòdì.
Oh.
Hi, darling. How are you? God bless you.
Good afternoon, sir. Mr. Johnson from James School.
Oh, school, Tomiwa.
Yeah.
Ẹ ra sir. Ẹ pẹ̀lẹ́.
Oh, it's nice meeting you, sir.
Thank you, sir.
Yes, sir.
Tèmídùn, ṣó fẹ́ sọ pé òòrì mi pé mo wọlé ni? Àbó lè kí mi káàbọ̀?
Ayọ̀bámi, nígbà tí wọn náà ti lè kí mi kúnlẹ̀, o ti pàdánù káàbọ̀ ni.
Kí ló ṣe tó máa ń ṣe báyìí náà?
Wo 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 wo, Ayọ̀bámi, òrò kí ló fẹ́ ta? Ẹjọ́ ló fẹ́ rò. I am not in the mood.
Teacher ọmọ ẹ rè, òun ló mú ọmọ ẹ wá láti school, kò kàn dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Please.
Ó máa ń sọ̀rọ̀ bí wèrè. Idiot. Moron ló máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu rẹ̀.
Thank you.
Ṣé ìtíjà ọmọ ẹ̀ ṣé kò ń ṣọmọ tiẹ̀? Ṣé mo dá bí ni? Dáhùn. By the way, kí ni mo sọ fún ẹ nígbà tí mo lọ sọ́fíìsì láàárọ̀ yìí? Are you mad? Why you asking her?
Ṣé bẹ́ẹ̀ mi àtẹ̀jọ́ mi ì rántí bóyá kò rán mi létí.
Ó rántí. Ó rántí. Document mo ní kó mú wá bá mi lọ́fíìsì nǹkan.
Oh, that is a clown. Má bínú, Ọlọ́run mi ìrántí. Mo sweetheart, ó easy, ìwọ náà ṣe pé mobile mi.
Orí yóò dá fọ́rọ̀ tó sọ yẹn. Wonderful. It's very wonderful. Bí wonder ṣe pọ̀ ní ìdílé wọn nìyẹn. Ẹ má bá wí, ìyá ẹ̀ ló jọ. Mọ́mí ẹ̀ wọ́n dọ̀ gan-an. Wọn kì í rántí kankan, wọ́n ponú gan-an. So mi ò bóun wí rárá.
Ayọ̀bámi, you are a very stupid man. In fact, compound illiterate ni ẹ́. Orí orí ẹ ò pé. How dare you talk to my parents like that? I'm even used to that anyway. Àti pé ẹni tí ò nínú ẹni kò lè mọ iye ẹni. Nígbà tó ò lóbi gidi, ṣé òbí làwọn ètò oníyàbò bí? Kola nut.
That was highly ridiculous.
Bó ṣe ridiculous ní ayé wọn nìyẹn. Tó rán mi sílẹ̀ nìyẹn o.
No, ìta ni wọ́n rán mi sí.
Ṣé mo sì dé tàbí kọ́rídọ̀ kan ni mo ṣì wà?
No, ó dìgbà tó bá tó bọ́ síta kémi náà tó sọ̀rọ̀ because you're just talking. Àbí ṣé mi lọ sílé alágbàfọ̀ ni? Àbọ̀rò bíi mi tiẹ̀ nílé alágbàfọ̀ rí tí màá fi gbé ẹnu mi fẹ́ alágbàfọ̀. Wo Ayọ̀bámi, tó bá sọ 10, èmi gan sọ 100.
Mommy, it's okay.
Leave your mother, you know she barks like a dog.
Oh, Tomiwa, leave your father. Are you just knowing your father? You know your father is a madman. You should be used to that. Ṣé father lélẹ̀ or father?
Tẹ̀mídùn, ṣé mi ló bá wí?
Yes. Ìwọ ni. Yeah. Ẹ jọ sáré fún mi ní 2 sec. Ayọ̀bámi, tó bá súnmọ́ mi, I swear on my life and your life, ìgò yìí máa ń rún mọ́ gbogbo etí ẹ̀.
Ah! Tẹ̀mídùn, òjò láàlejò tó wà lórí ìjókòó yìí, mi ò fẹ́ pariwo rárá, mi ò fẹ́ raise voice mi, if not, nǹkan tí bàbá ẹ̀ fà.
Nǹkan bí nǹkan fojú ẹ rí.
Wọ́n jọlá pé mo wà ń bí àlejò.
Honestly speaking, ṣé ní bí mo ṣe wà yìí, I'm a complete gentleman to the core. Ìyàwó olórí burúkú tí mo fẹ́ ló sọ mí di tout.
Èmi gan ṣe bẹ́ẹ̀ rí mi, mo posh gan, mo tush gan. I was born and brought up in Lekki. Òun ló gbé mi wá tó wá gbé mi sọ́mọ́lẹ̀ phase one.
Shut up and stop lying. Ilé àgànyìn ló ń gbé lébùté mẹ́ta. Yé parọ́, ilé àgànyìn ló ń gbé.
Yes!
Sorry, I think I've overstayed my welcome.
Mo actually ṣe bẹ́ẹ̀.
No, sorry, Mr. John, we're sorry for that. Sweetheart, but just say thank you to him. Wọ́n gbé tọ́mọ wá wálé, wọ́n ló kàn sùn sínú library. Mo dẹ̀ fọ́kàn ara ẹ̀ ògbó náà kò ṣe kọ́kọ́, I don't get.
Ọmọ tèmi.
Yeah.
Tọ́lúwa, sórí, báwo ló ṣiṣẹ́?
Ayọ̀, kí ló ṣe ń bì?
Mo yára mi lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀ ni.
Come on. Àgbà tó kì í ṣe baby.
Ṣó pọ̀ ni?
Ó pọ̀ now, I don't like this.
Okay, do have a wonderful day, sir.
Thank you. thank You.
Yes, sir.
Thank you, Mr. John.
Okay.
Let me walk in.
I see it.
Thank you.
Yeah.
Thank you.
No, don't worry. I'm okay.
Thank you.
I know my way.
Mi ò láì kó yẹ kó tí attend sí.
Máa attend sí wẹ́nu ẹ̀ náà, Ayọ̀bámi.
Ó pọ̀ àbí?
Ó pọ̀, ó wù.
Tọ́míwá kàn. Kí ló dé tó jẹ́ library ló sùn sí lánàá?
Mo kàn ní kí n rest nínú library.
Ìgbà táwọn ẹgbẹ́ ń tẹ̀lé school bus lọlé, kí ló tó lè tẹ̀lé school bus lọlé kó lọ rest sílé yín?
Library better ju ilé lọ.
Library better jù lé lọ. Ok. Á jẹ́ pé banker ni àwọn parent ẹ̀. Tó bá ti jí lọ síbi iṣẹ́ láàárọ̀, ó máa pẹ́ dé lálẹ́.
Rárá o, full housewife ni mọ́mì mi.
So why tó wáyé sọ pé library better jù lé lọ?
There is no peace.
Mrs. Ibiyemi.
Yes. There is no peace. Okay. Just wait for me. Give me like 2 minutes, eh? Sit down. I'm coming.
Ayé ìpàdé mi, má bínú torí Ọlọ́run. Ọ̀rẹ́. Kí ló bọ̀?
Bọ́ọ̀bù ló bọ̀ o.
Bọ́ọ̀bù kẹ́ ọmọ mo yẹ ẹ́.
Àṣé ò tẹ̀ láyà? Ṣé bó ṣe pé tó bá láyà máa níyàwó lé ni?
Kì ó fọ́ ni ṣé bíi ti bọ́ọ̀bù wa ni àwọn léèyàn kì í fi àyà ní kó gun kó wá dojú ẹ̀kọ́ tọ̀ ọ́ ta wa yìí.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Nǹkan tí mò ń sọ ni pé Ọlọ́run á jẹ́ kí wọ́n yin bọ́ǹbù Olúwa.
Àmì mi ò mọ̀ pé yẹn ni.
Ṣé tó máa ti wá yin Olúwa tó bá fẹ́ dọ̀jẹ́ àrí sínú kànga àdùnnú, àrí sínú kànga àṣeyọrí, àrí sínú kànga ìgbéga ayérayé. Bóyá máa rí nìyẹn.
Wo ọ̀rẹ́, má jẹ́ kí n tún ẹ sórí báwa ṣe wà yìí, ẹ̀dá kan ò ní dínà rẹ̀ ayọ̀ wa o, torí wọ́n sọ wípé wọn kì í dínà afẹ́fẹ́ káfẹ́ má ṣe kíni kó má fẹ́ rárá àti rárá. Wọn dẹ̀ kì í dínà òun kó òun má yọ, bẹ́ẹ̀ ni wọn ò ní dínà òṣùpá kó má yọ lókè o. Ṣó wá rí, wọn dẹ̀ kì í dínà àgbàrá, kàkà kan dínà àgbàrá, wọn máa ń lànà fàgbàrá báyìí.
Aráyé á lànà ayọ̀ fún gbogbo wa.
Epo.
Ìwo lepo, epo kọ́ iyọ̀ ni. Wo má dá lóhùn mú kan lóhùn fẹ̀ pẹ́rẹ́.
Ìbùkún àtòhún fẹ̀ àti tìlọrin àti takúrẹ́ wo ẹ máa mú yẹn, ẹ máa ṣe lọ́dọ̀ tí yẹn, ẹ má pọ̀fọ̀ nínú ọ́fíìsì.
Olùgbòhùn wa mi ni.
Ẹ má pọ̀fọ̀ nínú ọ́fíìsì mi.
Ẹ wo Ìbùkún, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Ọ̀rẹ́, ìwọ la wá rí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ oríire kan la mú wa.
Ah, máa wọ̀ ọ̀rẹ́ mi, ó fẹ́ràn oríire, ó bóyá sí try.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ní láti jókòó.
Ẹ ṣó mọ̀ pé oríire ò fẹ́rò sórí a fẹ́ lọ sí club lálẹ́, àwa ti ṣètò ọmọ mẹ́ta sílẹ̀, àbí?
Yeah, ṣùgbọ́n ọmọ mẹ́ta tá a ṣètò yìí, ìkan á wà fóun, ìkan á wà fún mi, ṣùgbọ́n rí kẹta yẹn, ọ̀rẹ́ mi, mo mọ nǹkan tó fẹ́. Tó bá rí wájú ọmọ yẹn, mountain of fire, ṣùgbọ́n wá rí díẹ̀, redeem ni.
Àwọn mi ti fẹ́ kó sọ yẹn fún mi.
Ẹ dákẹ́ jàre. Ṣé nǹkan tẹ́ pè ní nǹkan ayọ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ ti mọ̀ mí lánàá kó tó dé ní nàá, bọ́tà ò kì í ṣe oúnjẹ ọ̀bọ. Ṣé mo bá yín jẹrú ẹ̀rí ni? Ah, ẹ má fi lọ̀ mí mọ́. Ah, Ìbùkún. Ah, Bọ́lá ni wà á, mi ò ní bá yín ṣe rẹ̀. Ṣìnà nìyẹn nàá.
Ọ̀rẹ́ mi, kì í ṣe ṣìnà. Ṣínà ayọ̀, ṣínà oore, ṣínà dùnú, òun nìyẹn. Ó mọ̀ pé wọ́n ní ara obìnrin lóore wà ní. Bẹ́ẹ̀ ni.
Wo Ayọ̀bámi, báráyé jayé kó bá máa báráyé fọwọ́ tì. Má jẹ́ kí n tàn ẹ́ sórí tí ẹ̀dá bá wà gẹ́gẹ́ bí ọmọkùnrin tó gbéyàwó sílé tó dùn mú yangàn láwùjọ. Ah, ṣe irú obìnrin bẹ́ẹ̀, ọkọ ẹ̀ ò ṣe ní ṣekúṣe ni o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé tà sọ́nsìn tó wà ń gbòòrò, ọmọ fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, ọ̀rẹ́, sórí kó tó jù wọ́n ti hàn, kó tó jù wọ́n ti hàn, kó tó ní kán yọ wọ́n ti yọ.
Kí ló ń yọ?
Sórí ìtọ́yàn yẹn gangan la ò fẹ́ jẹ́ kó béèrè mọ́, a fẹ́ jẹ́ kó mójú ẹ̀ débẹ̀ fúnra ẹni tó bá ń gbọ́ ọ̀yọ̀ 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 ọ̀yọ̀.
Láyé ẹ wọ́n ń ṣe oyọ̀ oyọ̀. Ṣé wọ́n pé nǹkan tí ẹ̀wà máa ń complain pa ẹ nìyẹn?
Ọmọ mi ń jóbi mi mú sìgá.
Èèyàn tí yóò mọ títí yóò mọ sìgá ló fẹ́ fi tún gbà.
Ó ní yá wèrè.
Ẹ dúró, ṣe rí àwọn tẹ̀yìn ṣe ń ṣekúṣe yẹn, ṣe é rántí pé èèyàn kan ló máa gbé wọn sílé ṣá?
Ṣe bí yẹn dojú alẹ́, àwọn òde ní sí ń bẹ̀.
Àfáà tí ẹ máa jìyà, ṣé ojú àwọn ilé kéwù ni?
Rárá o.
Ẹgbẹ́nu sàn, ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀. Ẹ wo, téèyàn bá lo kánà kò lọ́sàn-án, tó bá di òru, ó máa fi ẹsẹ̀ ara ẹ̀, ó máa rìn ìrìn yẹn di. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nígbà tí bá lora yín lòkulò, tẹ bá délé lálẹ́, tíyàwó yín bá ní eré yá, ẹ̀rù ti rẹ̀ yín, ẹ̀ ní wúlò fún ìyàwó yín. Ẹ stop, ẹ reduce kìíní, tẹ́ bá lè stop, ẹ tẹ reduce ẹ. Ẹ máa ṣe, ẹ máa sọ bí ìgbà tó yẹ pé life yín nìyẹn. Ẹ mọ̀ mí o, ẹ mọ̀ mí o, èmi ò kì í ṣe ṣìnà, mi ò like ẹ o. I love my wife, ó dẹ̀ love me. Ẹ jọ̀ọ́, ẹ má fi lọ̀ mí mọ́ láíláí. Ayọ̀bámi does not like that. I don't like it. Please.
Yéé, ṣé kì í ṣe nǹkan tí mò ń rò lọ́kàn ló fẹ́ ṣe?
Tí ó bá ti jẹ́ nǹkan àbúrú.
Kò ń ṣàbúrò. Ní tí mo rò ní pé ṣé kìí ṣe pé ọmọ yìí máa lélẹ̀ báyìí?
Báwo lè yìí máa sọ̀rọ̀ báyìí, ó ṣe máa lélẹ̀? Ṣe bí ọmọ yẹn gan wù mí tẹ́lẹ̀, wọ́n ló ní kí n gbójú mi ká gbé fọ́ọ̀rẹ́ wa. Ẹ fílẹ̀ fún mi, ṣé ọmọ tèmi gangan á ṣeré fún mi lọ́sàn-án, ọmọ yẹn á dẹ̀ ṣeré fún mi lálẹ́, case closed.
Aláìṣe pàṣọ, irú kí ló máa ń ṣe ẹ báyìí? Ẹ ò ti máa ń roko sọ́nà ọ̀dọ̀ ẹnìkan jù. Kí ló dé? Sórí jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ní tèmi ń rò lọ́kàn ni kò jẹ́ kó di mímú ṣe. Ẹ jẹ́ kí n ṣe tún sàn. Èmi ìṣeré, ẹ jẹ́ ń dánwò lálẹ́ yìí. Tún sàn.
Ẹ àwọn tẹ̀ ti ṣe iná ẹ̀ ń ṣe béèrè owó ni.
Ẹ jọ̀wọ́ Ò ní yá wèrè.
Kí n filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ dúró, ẹ dúró, ṣọ́rọ̀ obìnrin lẹ take serious tó tó báyìí.
Mo lè kọ́lé fún ẹ nítorí
Bẹ́ẹ̀ náà ṣe sọ̀rọ̀ jáde tẹ́pọ̀ obìnrin sí, ẹ jẹ́ ká lọ jàre.
Ṣò ṣáà máa tẹ̀lé wa sí, ṣò máa tẹ̀lé wa sí club lálẹ́?
Of course, wa máa jókòó tí yẹn àjọṣe.
Bọ̀ tí ọmọ mi yẹn bá bẹ̀rẹ̀ sí ṣeré fún mi tó gbórí lé mi tí mo dórí padà fún.
Má yí má yí dẹ̀ padà o.
Èmi Ayọ̀bá, you're not serious.
Ìjà lọ. Ọ̀rẹ́ yóò yé mi wá, èmi mi máa dùn mí.
Ìbùkún tiẹ̀ pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀. Tèmi tó pọ̀ máa yé mi o. Ṣé mo kọ́ tí mo fi ń gbádùn ẹ̀ láyé àti lọ́run? Ṣé kí n sọ? Ó jọ palẹ̀ mi gan.
Àgbàlagbà.
Èmi àgbàlagbà. Ó serious, èmi mo wà ń táwọn bàjẹ́ tó bá ń gbọ́ Ayọ̀bámi sexy, Ayọ̀bámi handsome. Èmi gan wọn kò
ẹ No problem.
Ẹ jẹ́ àwọn
Èmi gan Mr. Tubaski.
Ẹ jọ o. Ẹgbẹ́ ni owó òkùnkùn yìí, honestly.
Sílẹ̀ jù jàre.
Hey, I really love you. Oh my lover, I really love you. Mo fẹ́ràn rẹ. Remember when you said you never leave? Remember when you said you'd be my wife? Think back to the day you drive me wild.
Night not for a while. Now you start acting funny, baby, why? Why you make promise you cannot keep? I'm Smith Tommy. Ṣé bó ní pé ó fẹ́ràn mi? Ṣé bó ní pé ó gbádùn mi? Make you stop wetin you do to me, my lover. Now you are one Mario. Ṣé na because you set, you fine, you set, why you dey post for me? It's like you don't know my name. Smith Tommy, Smith Tommy, Mr. Zabana. We both agree to love till end of time. We both agree to stay for a lifetime. Why is it so hard to fulfill your promise? Why is it so hard to stay by your words? You don't have to go when I need you most. Baby, think twice before you close that door. I'm Smith Tommy. Ṣé bó ní pé ó fẹ́ràn mi? Ṣé bó ní pé ó gbádùn mi? Make you stop wetin you do to me.
Ṣé o mọ̀ kankan?
Mi mọ̀.
Tí a bá jáde ibi tán, màá tún wá gbé lọ sí high level. Ayé burúkú. Wàá jẹ́ ìgbín tó ká. I mean, wàá jẹ́ ìgbín tó nírun. Ìgbín tó máa jẹ́ aṣù ẹ̀.
Òun ò lè mọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ mí mọ́. Ẹ má máa sọ létí mi. Ẹ mọ̀ pé responsible man ni mí. Ẹ jọ̀ọ́, please.
Ṣé ìwọ wà responsible ni? Kí ló ń sọ yìí? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí.
Ọmọ bàbá onífàyàwọ́, bàbá ẹ̀ ló jọ. Kí ló fẹ́ ṣe yẹn? Ó fẹ́ ṣe kí ni? Sórí nǹkan tó ṣe, màá ṣerú ẹ̀. Mo fẹ́ fi wà jọ ẹ́. Yé, màámi, ń díjú sórí ẹsẹ̀.
Ẹ fi mí lẹ̀ o.
Ẹ ó ní rísìn, màámi tijú ni, ẹ fi mí sílẹ̀. Tọ̀bọ̀bọ̀ tá pé lẹ́yìn ìsìn ni, nǹkan máa lọ gan-an.
Mummy, ẹ ti sùn ni.
Tọ̀míwá, báwo mo ṣe fẹ́ sùn? Bójú ní mo fẹ́ bèèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Tí má sọ pé wèrè ni bàbá ẹ̀, báwo ló ṣe máa fi hàn?
Daddy mi ò kí ń ṣe wèrè.
Bọ̀ irú ìwà wo wá ló wù yìí?
Kò mí pé wèrè ni wọ́n.
Kò mí pé wèrè ni. Tọ̀míwá, kò mí pé wèrè ni. Okay, on behalf of èmi, Mrs. Jẹ́jẹ́ tí mo jẹ́ ìyàwó bàbá ẹ̀, wèrè ń bàbá ẹ̀ o.
Ọlọ́run jẹ́.
Ọlọ́run ò ní jẹ́, because tó bá dé inú ilé, ó máa gbóná mí.
Ẹ kúlé, Daddy.
Hi, darling.
Ayọ̀bámi, ìwà orí burúkú ló ń wù yẹn, ìwà òṣì ló ń wù yẹn. O kúrò nínú ilé ní àtàrà pọ̀ ń lọ síbi iṣẹ́, o wá ń kó ṣì ń sìn òun kó bọ̀. Wo, mo fi Ọlọ́run ọba ṣe ẹlẹ́rìí, èmi àti ẹ̀ ò ní sunú ilé ìlálẹ̀, ilé máa gbóná mọ́ wa ni.
Okay, ìwọ sọ bẹ́ẹ̀, èmi dẹ̀ sọ pé rárá, nítorí pé mo sorry, mo mọ̀ pé mo pẹ́ dé.
O má fọwọ́ kọ́ mi já, òrùka mò ń ṣeré ni.
Àní má bínú, má bínú náà, má bínú.
Fi mí, ah God, Ayọ̀bámi, ní tẹ̀gbọ́n fi mí jù.
Má bínú, I'm sorry. Má bínú. Tọ́mi wá, yà bọ̀, lọ́sùn, lọ́sùn.
Fi mí lẹ̀ mí láìkẹ́ fi mí lẹ̀.
Má bínú. Ìdí ọ̀fẹ́, gbadìgbadì.
Yé jáde ní orí òkè ó ṣèjì ọ̀fẹ́ ló sọ boyfriend.
Ìdí ọ̀fẹ́ ni ìlà.
On one condition, oúnjẹ máa ti tutù, ìwọ ló máa microwave ẹ̀ fún mi.
Kí ni condition náà?
Bísọ́lá ti sùn, mi dẹ̀ lè máa lo ọmọ ọlọ́mọ bíi ẹrú torí kò ń ṣe rí.
So èmi máa microwave oúnjẹ mi fún ẹ.
Yes, so you go there, microwave.
Ìwọ ló máa microwave ẹ̀, ìwà ní ìwà ṣe.
Ó máa tẹ̀lé mi lọ.
Why not?
Yé gba. Yorùbá mi tẹ́ ìjà yóò serious, ó ti ṣe ránu àbí.
Give my ruler. I will give you. Give my ruler. I will give you. I'll give my ruler. I will give you. Give my ruler. I will give you. I will give you. I'll give you later to use. Give my ruler. I will give you.
What is it? What happened?
I told him to give my ruler. I just want to give me. I told her to borrow me.
Ha, Tomiwa, both of you follow me. Sorry, Tomiwa.
Yeah. Toby, tell me what happened.
I asked her to lend me a ruler, but instead she stabbed me with a biro.
Tomiwa, is that true?
Yes.
You're a very wicked girl. Why do you have to stab him with your biro?
Ó yá, go there, kneel down, close your eyes and raise up your hands. Naughty girl. Face me!
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mà ṣe o, ọjọ́ ń ṣeré nísàlẹ̀ ni. Ìkejì lè sọ pé kó yá àwọn ní rúlà, ó tán o, bóyá egun ní báírò nìyẹn.
Ṣé ìrántí ọmọ yìí?
Èmi ò mọjú pé ó máa ń ṣèjọ̀gbọ̀n nínú school lọ.
Ṣèbọn ọmọ tó sùn sí library ìjọ yẹn ni tí Mr. John mú lọlé, tó nígbà tóun máa délé, daddy àti mummy ẹ̀, ẹ̀ṣẹ̀ ìgò àdá lọ́kàn yọ síra wọn. Tí ọmọ gan bá yọ̀bọ̀n sọmọ school ẹgbẹ́, kí la wá ń sọ?
Ara nǹkan tá a máa ń sọ fún àwọn òbí wa nìyẹn, pé ká máa hùwà tó dáa lójú àwọn ọmọ wa. Ìwà tá a bá wù lọ́wọ́ àwọn máa kọ́pì. Nígbà tí ìyá àti bàbá tó ń gúnra wọn nígò, ẹ sọ fún mi ọ̀nà dáa tọ́mọ ṣe ní yọ̀bẹ. Àmọ́ òun ibi tó máa dàgbà sí ló wà yẹn.
Are you okay?
Yes, sir.
Do you want pain reliever?
No, I'm fine.
Alright. Mo kàn ní kí n gba àwọn òwe kan bíbá yìí tèmi ní jàre.
Toby, are you sure you are fine?
Yes, ma'am.
Yeah, go back. Go and play with your friends. Ìwé tẹ̀ ń kó yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi dá padà, wọ́n mọ̀ mi máa lò láàárọ̀ la.
Jọ fún mi fóònù ẹ. Mo fẹ́ send àwọn orin kan sọ́dọ̀ mi bí báyìí.
Mi mọ bẹ́ẹ̀ ṣe ń manage pẹ̀lú holiday tó wà. Ṣé kò tí ì sún yín ni?
Ẹ tó bá súyàn ṣe kéèyàn sá lọ.
Tí wọ́n bá ti parí fóònù tẹ́ ń lò yẹn, mẹ́sàá dọ́dọ̀ àwọn sókàn mi, màdé ti Friday.
Àdọ́dọ̀ àwọn súnmọ́ mi wà dé títí Friday. Tó bá fi lè mú ẹ dé Friday mi gan di next month kí n tó dé nìyẹn. Wọ́n sọ fún ẹ pé ilé òṣù èmi ni.
Kí ni ìtumọ̀ gbogbo ìtẹ̀ ń sọ yẹn? Ìwo ni lẹ́sù ẹ̀? Ìgbà wo lẹ ìfa kéètì náà tó ti di pé lẹ́sù ẹ̀ ń sìn?
Mọ́mì, ṣe mọ̀, tàbá wà ní school ló máa ń wùwà ká wálé. Tàbá ti délé ńsìn, kéèyàn tó lo ọ̀sẹ̀ kan, everything máa wà boring ni. Fun wà ní school now.
Fọ́ọ̀n náà wà nílé, ó kàn jẹ́ púpọ̀ jura wọn lọ ni.
Ẹ mọ́mì, mo fẹ́ sáré dọ́dọ̀ àwọn sókàn mi.
Òun lọ́dọ̀ Súnkànmí wò ni? O ò gbọ́dọ̀ lọ sọ́dọ̀ Súnkànmí kankan. Kí ló dé tẹ́ fẹ́ máa ṣe báyìí ná? Àsìkò mélòó ni mo ní tí mo fi lè bá yín ṣeré? Bẹ́ẹ̀ bá yáǹsì ẹ̀ tún kẹ́rù yín ẹ̀ ń padà lọ nìyẹn. Ẹ́ ìgbà tẹ̀dẹ̀ fi lọ́lùdé tẹ wà ń lẹ́sìn tó yẹ kẹ́ wúlò fún mi kájọ fara yíra, o tún lòun lọ́dọ̀ Súnkànmí kan. O ò gbọ́dọ̀ lọ sọ́dọ̀ Súnkànmí kankan. O ti gbọ́ ohun tí mo sọ.
Wọ́n sọ fún ẹ yẹn, wọ́n lò lọ́dọ̀ àwọn súnkàn mi gangan. Ẹ mọ̀ nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀, ọ̀dọ̀ ẹ̀gbọ́n lèmi fẹ́ lọ tó bá dẹ̀ ti dọ̀la.
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tí ẹ̀yẹn sì dá torí pé ó máa wúlò fún mi. Mo ra àwọn iṣu kan tó yẹ kí n kó lọ fún wọn, wàá bá mi kó lọ. O ti gbọ́?
Yẹn kò sí problem.
Torí èmi náà ó yẹ kí n lọ ọ̀dọ̀ wọn ni, ilé wọn àrẹ́sẹ̀pá ló yẹ kó jẹ́ fún mi, àmọ́ ìjà lé ní ìjà lọ́la tó ń jà, ó tiẹ̀ jẹ́ kó sú mi.
Ẹ̀yin náà lè máa bá wọn dá sọ̀rọ̀ wọn.
Irọ́, ìwọ ni tó bá débẹ̀ kó bá wọn yanjú ẹ̀. Èmi ń lọ sí ṣọ́ọ̀bù ń tèmi. Wo mi gbọ́dọ̀ má bẹ́ẹ̀ lé o, àti pé mo níṣẹ́ gan tí mo fẹ́ràn ẹ. O ti gbọ́? Mo níṣẹ́ tí mo fẹ́ràn ẹ tí n bá ti dé, torí èmi náà ní pẹ́ dé láti ṣọ́ọ̀bù ń sìn. Adẹ̀jọ́ ń lọ ibi tí mò ń lọ yẹn ni. O gbọ́?
Bóyá kó tiẹ̀ tẹ̀lé yín lọ ṣọ́ọ̀bù tó ló lè sá jáde nílé.
Kó nígbà tí nǹkan ò ṣe bàbá ẹ lọ.
Nǹkan ò ṣe bàbá ẹ̀ ṣùgbọ́n èmi ń lọ lórí yẹn.
Yeah, bó ṣe máa jẹ́ nìyẹn, màá pè ẹ́, màá pè ẹ́. Okay then, yeah. Ẹ̀rọ má bínú jàre, kó ba lè dáná ni. Kí ló ṣẹlẹ̀?
Àdálágbára lọ.
Àmín, àmín.
Ẹ iv yẹn ti jáde. Ọ̀dọ̀ ẹ̀ mú.
Hey, wedding anniversary, 6 years, kò easy.
Ọ̀gá.
Beautiful, nice. Ọlọ́run àmọ́jọ́rò. Ẹ pàdé mi, jẹ́ kí n for opportunity sọ fún ẹ. Party eléyìí ò kì í ṣe party tẹ máa kó àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tí ní tẹ máa ń kó káàkiri yẹn, tẹ máa kó wọn wá o. Yeah, you need to respect your wife. Èyí tẹ ṣe last weekend, mi ò like ẹ. Àwọn ìyàwó wa wà ní party, ẹ tún kó àwọn ọmọ idiot kan, ẹ tún kó wọn wá sí party yẹn. Respect wo lè wá fún wọn?
Àwọn àwa. Ó mọ̀ pé kò ní í bójú mu kíru wa ẹ̀ ká máa ṣòde, ká wá kó ọkùnrin 20 jọ, ká má robìnrin bíi 100. Ah, ǹjí ò dáa ni, kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Ó dáa, jẹ́ n sọ̀rọ̀ kan fún ẹ. Ká ní ìwọ náà wá sí pátì mi, kó wá jẹ, kó mu tán, kó wá fẹ́ lọ sùn, kó má ti ẹ̀rọ ọmọ kan tó kàn máa fọwọ́ pẹ́ lórí, fọwọ́ pẹ́ láyà. Ah, ìyẹn ò dáa.
Irú èmi Ayọ̀bámi. Ah, ah. Ṣé mo jọ Ládẹ̀gàn lójú ẹ̀ ni? Ládẹ̀gàn ló máa ń ṣerú ẹ̀, èmi ò kí n bá wọn ṣe wo nonsense ẹ̀.
Ládẹ́gàn ní gángan ló ń ṣerú ẹ̀, Àrẹ̀mú ń ṣe, èmi àdìógún ògbẹ́yìn.
Anyway, jẹ́ kí party jẹ́ exception, jọ mú bẹ́ẹ̀. Ẹ má kó àwọn ọmọ yẹn wá síbẹ̀. I respect your wife. Ẹ jọ.
Ọ̀rẹ́, o ò lè bá mi sọ̀rọ̀ kí n má gbọ́, mo dẹ̀ ti gbọ́ nìyẹn.
Ẹ better.
Ebi ń pa èmi, jẹ́ á lọ jẹun.
Ká lọ jẹun níbo?
Ká wo àdúgbò ká jẹun.
Òfò ni oúnjẹ ló wà lè tó yẹn. Ó yẹ kó ti mọ̀ pé mi ò kí ń jẹun ta. Ìyá yìí ti package oúnjẹ, jẹ́ ká jọ jẹ náà.
Ẹ̀ Ah, ṣé ó tún máa ń gbóúnjẹ wá fún ẹ lọ́fíìsì?
Ọ̀ ó ṣe mọ́ ni. Tí wọ́n máa di 9 lálẹ́ lọ́fíìsì, wọ́n á gbé talẹ́ bá mi bí báyìí.
Tọ́míwá, oúnjẹ kọ́ mo gbé sí dining fẹ́ látàárọ̀ yẹn tó dìde kó lọ jẹ. Ẹ̀mí ló mo ti sọ fún ẹ pé tó bá ti gbóúnjẹ sí dining fẹ́ kó má máa fi ń play game mọ́. Tọ́míwá, ṣé wọ́n kọ́ ni?
Tí wọ́n fọ́ ọkọ mi máa jọ ẹ́ lójú.
Ó yá, fọwọ́ kàn mí. Tí wọ́n bá bí ẹ dáa, tí wọ́n bá bí ìyá ẹ lójú dúdú yẹn dáa, ó yá, fọwọ́ kàn mí. Fọwọ́ kàn mí. Mo lè máa lọ sí station wà níwọ̀n ló já mi. Tọ́míwá, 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 I don't want to kill me o.
Fún kí ló ń pè fún sí?
Mi ní pé kí ni? Mi ní pé ni.
Mommy, why do you want to cut yourself with a blade?
I want to use it to cut myself so that tí bàbá ẹ̀ bá ti fọwọ́ máa gbéra mi, máa lọ sí station, máa lóun ló fẹ́ pa mí. Ìwọ ló máa jẹ́ the only living witness that your father has killed your mother. Pa mí, ó yá, ó yá, mo fẹ́ kọ́ ọ̀nà mi nà mí. Tó o bá ti fọwọ́ kàn mí, Ayọ̀bá mi, ó mú àlè ní ẹtí pé Mr and Mrs jẹ́jẹ́ lè kọ́ ló bí ẹ. Fọwọ́ kàn mí, mo tiẹ̀ fẹ́ nà mí, fọwọ́ kàn mí o, fọwọ́ kàn mí o.
Ó dà ṣe wọ́ọ̀sì ẹ̀ ń gbà náà.
Má fọkọ mi. Máa fi scissors gún ara mi, mo dẹ̀ máa lọ sí station, máa ní pé ẹ̀yin lẹ́gùn mi, ẹ̀dẹ̀ máa lọ sí cell. Ẹ fọkọ mi.
Jùgọ̀nà ìjọ wo làṣà pálapàla yẹn bẹ̀rẹ̀ lọ nínú ilé iná?
Kí ló ṣẹlẹ̀?
Tọ̀míwá ló máa ń bù mí.
Ń gbọ́ Tọ̀míwá.
Ó ní tèmi bá fọwọ́ kùn, òun máa gún òun sí sọ́ọ̀sì, òun dẹ̀ máa lọ report police station. Òun máa sọ pé mi mo gún òun, wọ́n dẹ̀ máa tì mí mọ́ sẹ́yìn.
Lẹ́nu Tọ̀míwá. Tọ̀míwá. Ìgbà wo ni ìyẹn bẹ̀rẹ̀ sí ẹ? Tìlú Jesus! Ah! Ìyá ẹ̀kọ́ lè lé bàbá ẹ̀ nìkan ó máa lù ẹ́ bí nǹkan mi ni. Ó lóun máa gúnra wọn.
Òun máa gún òun dẹ̀ máa lọ report police station, òun máa sọ pé mi mo gún òun.
Ẹ máa lọ, máa lọ, ó ti yé mi. Ó ti yé mi, àwa láyọ̀ ti yé mi. Ó ti yé mi. Kí n sọ kíní kan fún ẹ. Ìfun ìyá ẹ ló fẹ́ jáde àbí? Ìfun ìyá ẹ, àdẹ̀ nígbà fún ẹ. Ànígbà fún ẹ. Má ní ìfilé síbi ìsìn tún lè padà wá mú. Ó fẹ́ parẹ́ sí wa lọ́rùn àbí? Ànígbà. Lórí ìdàkejì. Nonsense. Owó ìyá gbọ̀n lọ́mọ ọ̀ràn. Ìwà tí dáàdi ẹ̀ ń wù àti mọ́mí ẹ̀ lójú ọmọ yẹn ló jẹ́ kó náà máa wùwà bẹ́ẹ̀ yẹn o. Wọ́n ti ní ta bá ṣe òòṣà lójú ọ̀fọ́n tó bá dalẹ́ òun náà tún pẹpẹ o.
Kí Tọ̀míwá yẹn ti mọ̀ wípé èèyàn ń parọ́ mẹ́nìkan.
Fa tó jọ mí lójú.
Lọ́jọ́ orí ẹ̀ yẹn. Ẹ jọ, kí ni nǹkan tó tiẹ̀ mọ̀ tí wọ́n ń pè lẹ́wọ̀n náà?
Kò yé mi o.
Ó mà ṣe o. Ayọ̀bámi àti ìyàwó ẹ̀ wọ́n fẹ́ sọ ayé ọmọ yìí, wọ́n fẹ́ sọ dìdàkudà ni. Ṣé wọn mọ̀ wípé ọmọ ta pọ̀n sẹ́yìn tá à ń yọ kókò lágbàlá lójú ẹ̀, bó bá pẹ́ títí ọmọ náà á mọ̀ Ọyọ jù wá lọ ni. Ó fi hàn wípé kò sọmọdé mọ́ nìyẹn.
Kò sọmọdé mọ́ wọn mọ́ mi. Àbá kò fẹ́ bàálà ìfọmọ náà jẹ. That's why mo kí n má lọ sọ́dọ̀ wọn o.
Ọ̀rọ̀ ní Kúnlé sọ yẹn náà, wọ́n fẹ́ bà ayé ọmọ yẹn jẹ́ ni.
Lágbára Ọlọ́run, wọn ò ní ṣe ojú tèmi kán ba ayé ọmọ náà jẹ́. Wọn ò ní sọ ayé ẹ̀ di ìdàkudà. Alátiṣe mi á mà ti ṣe ara ẹ̀.
Ó bẹ́tà o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wọn tiẹ̀ ti ń get out of hand nísìnyí.
Èmi ò ní gbà fún wọn. Èmi ò ní lajú mi lẹ́kìtà lùbọ̀ kó wọ̀. Kì í ṣe ọ̀rọ̀ èmi àti wọn.
Àbíkẹ́.
Mọ́ bó lẹ ń lọ tẹ́ dùn báyìí.
Ẹbí wọn náà ti mọ̀ ìyá tó ní pájí márùn ìdọ̀tí ni n fẹ́ dọjà, màá dé títí ọ̀sán torí mo ní káàbùrú ẹ̀ wá pàdé mi.
Kí ló tún dé, kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ní ṣẹlẹ̀? Wọ́n ti tún gbéṣe wọn dé. Ìjà yìí náà ni gbàálẹ̀ ní gbàá lọ́la. Wọ́n ní bójú náà bá fọ́, ràbọ̀ràbọ̀ ló ń wò. Ó ti sú mi báyìí.
Mọ́mì, ẹ dúró náà o. Ṣé dídán ni èèyàn fi ń lọ́kọ ni? Àbẹ̀wò làbọ̀ ọ̀sán onídàá lábọ̀ ara torí pé a fẹ́ lọ́kọ. Tọkọ bá ṣe ní kó padà sílé o. Ah.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Àjẹgbodò ni ẹ tó wú ẹni rè kúnra. Máa wo tẹlifíṣàn tó wáyé ẹ wá wò.
Ẹ kú ìjókòó jàre olórí ẹbí. Ẹ ṣé. Tọ̀míwá, ìwọ wọ yàrá lọ ń tiẹ̀.
Ah, sit down. Mummy, ẹ jẹ́ kó jókòó, ẹ fi like that.
Ṣé òun ló fẹ́ dájọ́ ni àbó ló fẹ́ ṣẹlẹ́rìí?
Daddy, kò sí ìfun kan tó wà ní òròmọdìẹ tí àṣà ò mọ̀. Tọ́míwá, kò sára tá à ń dánú lé yẹn tí kò kí ń wà aware of. Tọ́míwá is like our best friend.
And so what? Àti tí wọ́n á ní wo ìwọ wọlé.
Ẹ wò ó, mọ́mì.
Ó tiẹ̀ ti dá. Àṣé lóòótọ́ làbúrò ẹ̀ sọ. Wípé gbogbo ìwà ìbàjẹ́ tẹ̀ ń wù báyìí, ojú Tọ̀míwá lè ṣe ń wù gbogbo ẹ̀. Ṣé yẹn bójú mu? Ṣé ẹ̀ ń ṣe dáadáa lójú ara yín nìyẹn?
No, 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 mọ́mì. Tèmi dùn ní.
Òun la jẹ́ ọ̀rọ̀ yìí símọ́lé lórí. Tí èdè àìyedè kékeré kan bá ti wà láàrin mi àti báyìí, a ti sáré pé Tọ̀míwá, Tọ̀míwá máa bọ̀, kó máa sí your daddy, a ti máa kà bòròbòròbòròbòrò.
Ayọ̀bámi, you don't have a point. O ò ní point rárá. Tí a bá ní misunderstanding, tèmi bá pè Tọ̀míwá, why can't you send her back? O ṣe dá padà tó bá lẹ́nìtìn láti ṣe, then shush your mouth.
Then you're stupid. Fún ẹ láti bá sọ fún mi pé kí n shush mouth mi, you're stupid, you're mad.
Ẹ gbọ́dọ̀ ṣé ara yín yáṣá? Àwọn àjòkò ẹ̀dùn sọ̀rọ̀ kàkàsà báyìí.
Ẹ má bínú sáà, tó bá yẹ kó òun wùwà bí ọmọ tó lọ́pọlọ tó dẹ̀ gbẹ ẹ̀kọ́, kò ní ẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó lọ́dẹ orí pé kó máa pé kọ́kọ́ shush mouth ẹ̀.
Ẹ bí wọn náà ṣe ń sọ̀rọ̀ bí aláǹgànà.
Èmi.
Ó mọ̀ pé tí o bá ti sọ̀rọ̀, ara ò kì í fúyẹ́, so it's better kó sọ́kára ẹ lè fúyẹ́, ṣó ti gbọ́?
Ìyẹn èmi. Ọlọ́run bàbá bàbá ló ṣì níjà ìṣá ó di léfèmí àti ẹ.
Inú Ayọ̀bámi, kí ló máa ṣe?
Má ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ṣé o máa nà mí tá a bá délé ni?
Máa dín pẹ̀lú ẹ̀ gan.
Ayọ̀bámi, I swear with everything I have in life, no bí ẹ dá mẹ́tàlẹ́ ọ̀tọ̀ bẹ́ẹ̀, you dare not. Wàá nà mí.
Ṣẹ̀rí bọ́n ṣe máa ń fi òṣì ṣayọ̀yọ̀ nìyẹn o.
Ṣáwà là ń fò ṣiṣẹ́ ayọ̀yọ̀ sórí ẹ pé ṣá.
Ẹjọ́ ṣé ìwà tẹ́yìn méjèèjì ń yẹn ṣó mú kinní wá?
Ah, no, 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 no. Bọ̀dá níyì, bàbá ọkọ mi ni, but with due respect. Tẹ́ bá ń bọ́kọ mi sọ̀rọ̀, ẹ má fọwọ́ sórí. That's disrespect. Ẹ má disrespect ọkọ mi, it's not nice.
Èmi ò lè bẹ́gbọ́n tèmi sọ̀rọ̀ ni.
Ẹ ọkọ mi ni.
Ẹ̀gbọ́n tèmi ni.
Àlọ́kọ mi ni.
Ṣé tí bá jẹ́ ìgbọ́n ẹ lóní kò lanu gbàgà kó máa bá mi sọ̀rọ̀ ẹ ní àwọn?
Tí n bá wá sọ̀rọ̀, kí ló fẹ́ ṣe? Tí n bá sọ̀rọ̀, kí lẹ fẹ́ fi mí ṣe? Ilé yín lẹ ti lè ṣe yẹn, lè ṣe yẹn bíbáyìí o.
No, no, baby, fi wọ́n sílẹ̀. Ẹ dúró náà, ẹ jẹ́ kí n sọ kọ̀kọ́ fún yín. Mi ò fi Ayọ̀bámi bá anybody ṣeré. Mo gbé ọkọ mi ní high esteem, mo respect ọkọ mi gan too. You can't disrespect him. Tí mi bá sí mi, ẹ lè disrespect ara yín, but not while I'm here.
Ẹ jọ̀ọ́, ó ti tó jàre.
Look at her.
No, sórí take it. Níyì, ṣé ìyàwó mi ló ń bá sọ̀rọ̀ lójijì ló náwó sí?
Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o.
Àbó ń ṣí èrè ni. Ókè, èyí tó wá ṣe ìlópin ẹ̀. Níyì, èyí tó ṣe ìlópin ẹ̀ láyé ẹ̀ má délé mi mọ́.
Ah ah. Sweetheart, ìyẹn náà ó kù díẹ̀ káàtó náà, o lè sọ pé kó má wá sílé wa mọ́. Àmọ́ over ò lè dáṣe pa, we both own the house.
Ó ló ṣì yẹn fún nǹkan tó sọ yẹn.
No, sweetheart, you don't talk to me like that. You don't talk to me like that. Ilé yẹn àjọ ní ni. So tó bá sọ pé kó má wá síbẹ̀ yẹn mọ́, so your family would think èmi ni mò ń dalẹ̀ yín rú. Hell no. But Aniyi, please, you're free to come to the house anytime, any day.
Shut up! Mo lè take decision kó má pè é mi. Abúlé burúkú ni ìyàwó tí mo fẹ́ yìí.
Rádaràda lèyí tẹ̀ ń bá kiri yìí. Ẹ lè jókòó ara yín jẹ, kí ló dé náà? Kí ni ohun tó ń jó yín lọ́wọ́ tẹ̀ fi ń jolẹ̀? Kí ni wàhálà tẹ kóra yín? Ó nìyẹn o. Ìwọ máa wo, máa wo ń tiẹ̀, má dà sọ̀rọ̀ wọn fún wọn lẹ̀ o. Rọra máa wo ń tiẹ̀.
Kan tó sọ̀rọ̀ kékeré kan síra wọn.
Àbó ń ṣì ni.
Olórí ẹbí òun lẹ́yìn náà rí yẹn o.
Níyì ò ń ṣì ni.
Gbẹnu dákẹ́jẹrẹ.
Ẹ má bínú.
Oh my God! Kí ló dé? Àṣé bọ́n ṣe ròyìn bẹ́ẹ̀ lọ lẹ́jẹ́. I see. Ẹsẹ̀ méjèèjì yóò ń jìjà ju ọ̀nà. Ìkan síwájú bẹ́ẹ̀ ni kejì tẹ̀lé. Mi ò rí wọ bá wí o. Bí ìyàwó ẹ ṣe ń sọ̀rọ̀, ìwọ náà ń fèsì sí. Ẹjọ́ ìdẹ̀ ìṣẹ́jọ́ ìwọ. Bí ó ṣe ìwọ tó jẹ́ ọmọ wa tó pọ́n wálé. Nígbà tó pọ́n wálé, àlejò ìyàwó ẹ lójú.
Ẹ bá dẹ̀ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ má bínú sá.
Ẹ má bínú. Ẹ mọ̀ pé èmi náà kì í ṣọmọ bẹ́ẹ̀.
Èmi náà rí bẹ́ẹ̀. Ó ṣọmọ bẹ́ẹ̀. Mo wá ti wá dájú pé méjèèjì báyìí irú kọ̀ọ̀kan ọbẹ̀ wọ ni yín. Ẹ wo, ṣé máa gbọ́ tèmi? Láti èní lọ, mo bẹ̀ yín ni, ẹ má fi tiyín kó bọ́mọ lọ́mọ o. Tẹ́ bá ti ń ja ìjà yín, ẹ má pe ọmọ síbẹ̀ mọ́. Ẹ wo, tó bá wù yẹn gbọ́, bẹ́ẹ̀ sì gbọ́, oníyà yín ló máa jẹ tó pọ̀ jù bẹ́ẹ̀.
Ẹ rí.
Ọ̀rẹ́ wa.
Tọ́mí wá! Kí ló tó máa ṣe bí olóṣì báyìí? Wọ́n ṣe bá àrùtọ́ ni, kí ló ń ṣe ẹ̀ náà?
Ayọ̀bámi, that's very rude. That's very rude.
Ayé yín.
That's very rude and
Ayé yín.
Say sorry.
Kí má bínú, I'm sorry, darling.
Fi mí lẹ̀ náà.
Má bínú náà.
Take this bag.
Tèmídùn, má bínú.
Bọ̀dá mi, ẹ wáyé yín.
Ayé bàbá ẹ̀.
Bàbá yín tí bàbá yín ni.
Tèmídùn.
I swear, if you see what your father was doing, ṣe ni bàbá ẹ̀ ń gbó bí ajá, seriously, in the presence of his mom, everybody, wọn they could not caution him. Tó bá gbogbo wọn ṣe ń ṣe. See your father. Ṣé ìwọ rò bóyá o mọ̀yán yẹ̀yẹ́ lójú àwọn family àbí?
Àpọ́nlé lèyí tí wọ́n fún mi lójú wọn. Wò ó, má rò mí lẹ́jọ́ torí inú ń bí mi gidigidi gan.
Inú ń bí yín?
Yeah.
Ọ̀gá Adé, tínú bá ń bí yín, bóyá kẹ́ mú kọ́kọ́rọ́ mọ́tò wá kí n drive, kẹ́ má lọ fi orí sánpọ́n.
Mi ò máa ń gbàgbà.
Pẹ̀lẹ́. Kẹ́ni, ó máa gbé débi tá à ń lọ ni.
Pass me the condom.
Ó lọ option náà tẹ́lẹ̀.
Two dogs on the beat, oh.
Stop touching my
Wind up your thing for me, oh, ọmọge. Shake up your thing for me, oh, ọmọge. Wind up your thing for me, oh, ọmọge. Shake up your thing for me, oh, ọmọ. You can wine and roll and shake and make it double. Just dey
Uncle Ayọ̀bámi, kí ló dé pẹ́?
Ẹ wò, ẹ má bínú jáde, nǹkan kan ló dá mi dúró.
Ṣé yẹ kí nǹkan kan dá yín dúró lé ní àjọyọ̀ ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín tímọ́tímọ́?
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ ra, ẹ pẹ̀lẹ́ àǹtí, yes o, ẹ ṣe. Honestly, kò sí rọ́ńbẹ́, kò yẹ kí nǹkan kan dá mi dúró rárá.
Anyways, ìyàwó yín kan, abẹ́ ìjọba ni.
Ṣó possible kí ìgbín rìn kó má gbélé ẹ̀dá níṣà? Ẹ òun nìyẹn.
Ah, alright, ẹ jẹ́ lọ kí wọ́n. Ẹ ká sọ.
Ọ̀sán ni.
Akúnà wé ni.
Ìnáwó. Èmi kọ́ ni mò ń ṣènáwó, ọ̀rẹ́ kọ́ mi ló ń ṣènáwó.
Ee, bíbí ó mọ̀ náà. Ọ̀tọ̀ rẹ̀ ń ṣe, àwa náà là ń ṣe nìyẹn.
Ọ̀rẹ́ mi like.
Ẹ kú tọ́jú wọn kan.
Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa.
Ẹ rí mi kẹ́ tó lọ.
I will surely do. Yeah.
Okay.
Yeah.
Ayọ̀bámi, ṣó mọ̀ pé ó tún ti bẹ̀rẹ̀? Olórí burúkú ni ẹ́, olórí burúkú ni aṣẹ́wó oníranù, olórí burúkú ni alágbèrè. Ṣó mọ̀ pé gbogbo bó ṣe ń bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ látẹ̀kàn ni mò ń wò tí òun rẹ́rìn, òun rẹ́rìn, òun ṣe bí pé òun rẹ́rìn, òun rẹ́rìn, òun ṣe bí pé nǹkan tó ń bá sọ nǹkan tó máa tún lé ayé mi ṣe ni. Ṣó mọ̀ pé ó ti bẹ̀rẹ̀? Ṣó mọ̀ pé olórí burúkú ni ẹ́?
Olóṣì gbẹnu sọ̀hún.
Ìwọ gbogbo ẹnu òṣì sàn.
Bẹ́ẹ̀ ni wèrè ẹ dáhùn kó gbé gbogbo orí burúkú.
Ẹ kúṣẹ́.
Ẹ má dáhùn, à ń jà. À ń jà, à ń ṣépè fúnra wa.
Ṣẹ́yìn máa ń cheat.
Bàbá ẹ̀ ń cheat. Wo tí bàbá ẹ̀ ò bá ní kọ́tì. Tó yẹ pé bó ṣe máa ń tò sẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀ tó wá jọ lọ sí pàtí nìyẹn, èmi ò kí ń ṣe bẹ́ẹ̀, mo ní kọ́tì.
Ṣe bó sọ fún mi pé mọ̀ sí ẹ̀gbọ́n tí ẹ lé wọn jáde kúrò nílé tẹ́lẹ̀ náà ni ìbọn dálé mo ṣú ni.
Ṣé ti bẹ̀rẹ̀?
Olórí wọ́gọ́ ò bẹ̀rẹ̀.
Ṣé ti bẹ̀rẹ̀?
Olórí burúkú.
Honest, máa wọ ẹ, máa wọ pé kò pẹ́ mi, máa wọ ẹ pàtí yìí.
Ìwọ gan ìṣẹ́jú kan ló kù tí ó bá ṣe pé òun náà jẹ́ ọmọ olórí burúkú kò rí pé you are a married man.
Olórí burúkú wa máa ṣe bí ẹni tó posh. Ilé àgbọ̀n ilé ibi tó mẹ́ta tó gbé ìwà yẹn sì wà ní gbogbo system yẹn. Orí èrò dẹ̀ pé máa wọ ẹ ń sìn. Problem tó ní ni wípé àyà ọmọ yẹn ga ju tiẹ̀ lọ, ó dẹ̀ ń fún ẹ ní ẹ̀dẹ̀.
Ẹ èmi ò tí fọmọ lọ́yàn, ṣọ́ òun ti fọmọ lọ́yàn. Àwọn ọ̀rọ̀ wèrè tó máa ó mọ̀ pé lórí burúkú Ó ti fọmọ lọ́yàn.
Ọyàn tiẹ̀ ọ̀rọ̀ tó máa pa ẹlẹ́kùn Ọmọ yẹn ó láyà tó bá.
Ó ti fọmọ lọ́yàn. Olórí burúkú olóṣì. Ṣọ́ ìyẹn ti ṣé mọ̀ pé gbogbo ilé ọkùnrin torí pàtí yín máa di RIP nsìn.
Bóyá ṣèkẹ́ fún mi baby, tó bá lè fún mi ní ìbàdí, máa dé fún ẹ dundun. Ó ṣàmọ̀ pé mo lẹ́nu níbẹ̀, ọmọge fẹ́ pa mí, èmi gan ò dẹ̀ wá ṣeré, tó bá ti gbérédé.
Mojú ìnà Ayọ̀bámi.
Oh yeah. How you doing?
Fine.
Okay.
Oh, okay.
Yeah.
All right, ma rí ẹ later.
I'll surely do.
All right.
I'll surely do.
Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ, olórí ṣe nǹkan tó ṣe òun wò torí pé ó lọ báyìí, ó lọ báyìí. Olórí burúkú ni ẹ.
Ṣé ní ìtòsí wa mú nìyẹn?
Gbogbo owó ilé ayé mi ni mo ti kó fún ẹ pé kò fi bẹ̀rẹ̀ business, o sọ mí di full housewife.
Lẹ́nu òsì sáwọn jáde, wọ́n pẹ́ tọ́ tẹ́ sáde nínú Yorùbá education tó ṣe, ó rí iṣẹ́ ṣe, ó wá wà lé wà nínú ọmọ.
Lecturer tó ń tó sì
Manuel,
Pàmí olórí ilẹ̀.
Manuel.
Ọmọ ìlú burú o. Ọjà ìbá ẹ̀ tó Lórí pọ́ùn náà àwọn ẹ̀.
gbọ̀n bẹ́ẹ̀ gan.
Kí ni ṣe kí ni? Wọ́n bẹ sọ̀rọ̀ ni. Wọ́n bẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni ní ìgbà ẹ̀mí òun, ó máa nà mí pa lónìí. Bẹ́ẹ̀ ká máa lọ́lé. Your father has maltreated me today. Your father has maltreated me.
Ọlọ́run ní pé kí
Gbàgbé kọ́kọ́rọ́.
Ẹ wọ, ẹ má bínú.
Come here. Ó ti rẹ̀ mí ọ̀fẹ́ mi.
Ṣé wàá kó tún fà mí padà? Ṣé wàá kó tún fà mí padà? Ṣé wàá filẹ̀, ó gbàgbé kí mọ́tò.
Ẹ má ṣe.
Ó gbàgbé kí mọ́tò ní filẹ̀.
Ẹ wo nǹkan tó ṣe fún mi lónìí. Nǹkan tó ṣe fún mi jẹ́ ká lọ lórí. Olórí burúkú. Já lọ lé. Mi ìfẹ́ wá náà tẹ́lẹ̀. Torí pé olórí burúkú ọmọbìnrin Ọlọ́run ní fi re fún ẹ o.
Bọ́sọ̀ bọ́sọ̀ èmi lásán ni gẹ́.
Olórí burúkú Ọlọ́run ní fi re fún ẹ. O ní ní ibùjókòó ayọ̀. Wọ́n máa gbọ́kọ ọmọ ẹ.
Bọ́sọ̀ bọ́sọ̀ èmi lásán ni gẹ́.
Angelina Jolie ló máa gbọ́kọ ẹ. Yá lọ.
Ṣé wàá pọ́ èmi lásán ni gẹ́? Ṣé wàá pé nǹkan tó ṣe ẹ̀dọ́ wà pọ̀ disgrace mi bẹ́ẹ̀?
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ń jà, ó lè jókòó síbẹ̀, wò tiẹ̀ dá sí i. Ah, ó ṣe burú báyìí.
My dear, ṣé ò yọnu? Ah, ó ti yọnu rẹ ní sọ fún ẹ o. Ṣé mo mú ẹ wá sípò wá wòran ọjà ni tó máa ń jà, kí ló kún ẹ ń bẹ̀? Jọ tó lọ́hùn o. Sórí 2012 wọ́n ti jíṣẹ́ fún mi, wọ́n tó máa ń jà lọ pé mi gbọ́dọ̀ làjà. Ah, ó yọnu ni. Sórí ìjà tó ń jà yẹn kò kàn mí rárá àti rárá because wọn ṣe ń jàjà wọn. Ọmọ tó fọ́nì jù paríparí ẹ̀ ní pé tó máa jà tó ń sìn, Bó ṣe ń wọ́ra wọn lọ yẹn, kó tó dé ìdíkà àwọn, wọ́n lè máa kiss.
Ìjà yẹn ó mà le gan. N ti gbọ́ wo mi tẹ̀ dá sí.
Tó máa bí ìwọ̀dà kò tún jó, ijó lórí ló ń jó, wèrè tó ti kọjá yẹn, bó ṣe ń ṣe rè. Máa bẹ̀rẹ̀ kò tún jó, èmi gbọ́dọ̀ ẹ lójú. Gbogbo eléyìí tí mo kó sí ẹ àpọ́nlé ni, níjọ́ mo ti dress báyìí gbẹ̀yìn. Lọ.
Tèmi dùn. Ṣápò ronú ẹ̀ fàyà ni? Tó bá tiẹ̀ fàyà, ó dẹ̀ pé télọ̀ kó ran. Sójú kì í tì yín ni ìjà ojoojúmọ́. Ẹ tún lọ sí patí onípatí, ẹ tún lọ sọjà kalẹ̀ lọ́hùn, ẹ tún mú patí oní ọmọ ọlọ́mọ ẹ dàrú.
Mọ́mí, ẹ wò, kò kí ń ṣe mí, Ayọ̀bámi ni.
Gbẹnu sọ́hùn. Báyọ̀ bá mi bá tiẹ̀ bẹ̀rẹ̀, kí ló dé tí wọ́n ò lè ní sùúrù? Tiẹ̀ dúró ná. Wọ́n ní bápá ò bá ṣe é ṣán, àákálérí ni. Ẹnì kan ò dẹ̀ yàgò fẹ́nìkan.
Mọ́mí, kí èmi àtọkọ mi fira wálẹ̀. Mọ́mí, ẹ mọ̀ pé èèyàn possible, èmi àtayọ̀bámi à lè fira wálẹ̀. A ti love ara wa jù, we can't leave ourselves.
Ẹ lọ́ọ̀fù ara yín. Ṣé ìlọ́ọ̀fù náà pẹ̀lú ìtẹ̀yìn ṣe?
Mọ́mì, sọ ẹ lè ní pé kó kúrò nílé ọkọ. Ọjọ́ kìíní àná tí mò ń bá yín sọ̀rọ̀ ń bíbá yín ní kí n gbẹ́nu mi dákẹ́ pé mo fẹ́ sọ́dà bí mo ṣe dàbí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ever dá sọ̀rọ̀ mi mọ́. Kí ló tẹ̀ ń dá sọ̀rọ̀ mi? Ẹ dúró ná, kémi wá dálé moṣú sódà kí gbogbo aládùúgbò lè máa wò wípé yes, àwọn ọmọ ìyá tèmi dùn, wọ́n ti wá dálé moṣú. Ẹ má sọ mí di dàbí mo ṣe dàbẹ́ ti gbàgbé iye ọdún tẹ́ gbà lọ́wọ́ mi, 3 good years. Mo ti níwá, mo ti lọ́kọ, mo ti bímọ. Ẹ jọ̀ọ́.
Tara ẹ ló ń sọ fún ẹ.
Èmi ti ń lọ, ó wà lára ẹ̀.
Ó jàre, tara ẹ ló ń sọ fún ẹ. Ṣó ti gbọ́? Ah, ìwọ náà wò ó, ẹbí mọ kan ṣoṣo. Irú ẹ̀kọ́ wo lẹ tiẹ̀ fẹ́ kọ́mọ náà kọ́ lára yín náà?
Mummy, Ayọ̀bámi burú, but wọ́n ń kọ́ lẹ́kọ̀ọ́ dáadáa. Wọ́n ń kọ́ lẹ́kọ̀ọ́. School tó dẹ̀ wà, one of the best schools ni. Ẹ jọ̀ọ́ mummy, ọkọ mi náà ló ń pè. Hello? Kí ló sọ? Wo ó tó bẹ́ẹ̀. Ayọ̀bámi, wọn ò bí ìyá láyé. Wo, wọn ò bí Ayọ̀bámi. Mo ti gbọ́. Ayọ̀bámi, kò sí wàhálà, Ọlọ́run. I love you too. I love you gan bàjẹ́. Bye. Mummy, ẹ wò, mo fẹ́ máa lọ́lé.
Kì í ṣe ọkọ ẹ ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
No, mi ìbáyọ̀ bá mi jà, à ń ṣeré ni.
Á tó ẹ ti pàkó ìdílé.
Mummy, ẹ jẹ́ kí n máa lọ́lé, mo fẹ́ lọ dáná fún un.
O fẹ́ lọ dáná, òun lọ́lé, o fẹ́ lọ dáná, àbó fẹ́ lọ jà?
Ìjà? Mummy, kí lèèyàn fẹ́ fi ìjà ṣe? Ìjà ò dọ́là náà.
Ó dà, kò burú, o ò tí ì lọ ń bí sìn o.
Mummy, mo pọ̀ hospital mo ti.
Àló da aago 7 kó tó kú òbí.
Mummy, ẹ wò, ó dàbọ̀, màmá máa rí yín.
Tèmi dùn.
Ah! Ta ni? Ó kú dábì. Zina ìsìlẹ̀ olówó.
Ajẹpẹ, Ajẹpẹ.
Kamali, Kamali.
Ọ̀rẹ́ mi.
Ọmọ ọ̀tá.
Ṣílẹ̀kùn, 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 ṣílẹ̀kùn.
Àdàfún ẹ, àdàfún ẹ, mọ̀ ẹ. Lórí burúkú ọmọ.
Ajẹpẹ.
Ayé òdìdá. Kamali.
Ajẹpẹ.
Kamali.
Ajẹpẹ.
Ẹ wọlé Ajẹpẹ.
Kíde kíde.
Ajẹpẹ kan náà pè. Àjẹpẹ.
Ẹ ìwé mọ̀ fọ èdè Ìjẹ̀bú mo fi pè é. Ṣe fọ ẹ yóò bá dán lẹ́nu mi tààrà.
Ẹ pẹ̀lú Yorùbá.
Rọ o, ọmọ Yorùbá ẹ ah.
Ẹ̀yin Kamoli, ẹ báwo ni kíní tí bí ṣó ti gbẹ́rù dé?
Ah, Ajẹpẹ, kí o bá múra àti lọ jìnnà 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 ó ti tà á.
Kamoli, ọ̀dàlẹ̀ ni ẹ́. Nígbà tí odidi èmi Mr Batik àbọ̀wọ̀ pé gbogbo àni máa ń ṣe ń jẹ owó ló ń jẹ bẹ́ẹ̀, wọ́n wá ní kó sọ fún yàn pé tó bá ti di parí oṣù o, kó mú nǹkan wá o, ó máa náwó fún o, ó máa sanwó ẹ o, wà ní o ti tà, o ti tà, ọ̀dàlẹ̀ ni ẹ́.
Ajẹpẹ, ṣé mo fọ ọpọlọ rẹ bìntín.
Kí ló rí?
Kí wo bá mọ̀ bí mo ṣe jà fún ẹ, bí mo ṣe jà tó fọ àṣàlẹ̀ má ta kínní yìí. Ńgbà wo sọ fún mi fọ òun máa ṣe òun ní ìdòwò fọ òun máa bọ́ fámílì àtàwọn ọmọ rẹ̀, mo dé yìí nù.
Dẹ́yìn nù. Mo ti gbọ́.
Baby, kí ló dé tó jẹun? Ayọ̀mí ọkọ mi.
Nílẹ̀.
Ìwọ ni mò ń bá sọ̀rọ̀.
Mo gbọ́, mi ò dáhùn ní kò mú láti jẹ lóhùn ló yẹ kó ti gẹ̀ẹ́tẹ̀ náà.
Kí ló dé?
Tí mo fi dáhùn, ṣé dandan lèèyàn fi dáhùn ni? Mo ní mi ò jẹun. Ah, wo dọ̀tí Ọlọ́run, má disturb me. In the next 5 weeks mi ò jẹun nínú ilé yìí.
Àwọn òbí ẹ̀dá Wàláì, wọn wo wọn ò bí pòrípòrí ẹ pòrípòrí yàrá yẹ wọn ò bí ẹ dá. Ò ní jẹun nínú ilé fún 5 weeks. Wo wọn ò bí ẹ dá kó sọ pé ò ní jẹun fún 5 days. Kí lèmi gan tiẹ̀ ń sọ? In the next 5 minutes o gbúdọ̀ jẹun. Wo Ayọ̀bámi, I don't have time for your rubbish today. Ẹ̀mí mi ò gbé wàhálà rárá. Mo fi torí Ọlọ́run bẹ̀, kàn wọnú lẹ́ǹsì kó wá jẹun.
Orí ò pé wọ́n kúkú kọ́ ẹ̀ ò gbẹ̀kọ́ ni ó lanu gbàgà oníwọ̀n bí èmi dá.
Ṣé kò rẹ̀ ẹ́?
Ó rí àwọn bàbá ẹ̀ ń lé yín, àwọn bàbá ẹ̀ nílé yín ló rẹ̀.
I'm used to that anyway. Ẹ tó bá ti kọ́ bó ṣe máa ń rí nìyẹn. Bọ́ sínú ilé kó wá lọ jẹun.
Èmi ò lẹ́kọ̀ọ́. Orí ò dá rárá, orí ò tiẹ̀ pé. Á dẹ̀ máa sọ̀rọ̀ tó máa dùn yàn. Owó jẹ́ kí n sọ nǹkan fún ẹ, tó bá fẹ́ fún mi lóúnjẹ, nǹkan tó máa ṣe simple, gbé mi wọlé kó dá mi dùbúlẹ̀ kó wá rọ̀ yàn kó yẹ sínú kó jẹ sí mi lẹ́nu.
Ó bá ti sọ yẹn tẹ́lẹ̀.
Wọ́n fẹ́ fi mi lẹ̀ jáde.
Ayọ̀bámi, ò lè sọ mi pé ò ní jẹun. Mo ti wà kitchen for the past 3 hours tí mo bẹ̀rù àmàlà favourite o. Òwájú kò sì síbi olóòní jẹun. You better come inside o, ó mọ̀ pé títí bẹ̀rẹ̀ o.
Mo ní mi ò jẹun, kí ló dé?
Ó náà máa jẹun ò ṣe ní Ayọ̀bámi wá lọ jẹun.
Kí ló dé jáde? Mo ní mi ò jẹun.
Ayọ̀bámi, ó mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ ìwà iṣu wèrè tó máa ń wù. Ó mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ ìwà òṣì wèrè tó máa ń wù. Ó mọ̀ pé ó ti bẹ̀rẹ̀. Ó mọ̀ pé ó ti bẹ̀rẹ̀.
Kí ló tó dájú fún mi?
Kí ló tí mi ò ní dànù?
Kí ló tó dájú fún mi?
Kí ló tí mi ò ní dànù? Ṣé torí ẹ̀ ló ṣe fẹ́ jẹun? Ókè, ó wájú kò síta, ó fẹ́ máa bá àwọn girlfriends ẹ sọ̀rọ̀ kẹ́ kọ́kọ́ kó phones yẹn náà. Tó bá súnmọ́ mi. Ayọ̀bámi, tó bá súnmọ́ mi, Ayọ̀bámi, wá lọ jẹun.
Fi mí lẹ̀, mi ò jẹun.
Wá lọ jẹun.
Fi mí lẹ̀, fi mí lẹ̀.
Ó yá jọ, wá lọ jẹun. Ó yá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wá lọ jẹun.
Fi mí lẹ̀, fi mí lẹ̀.
Ayọ̀bámi.
Ta ló lóyún, ta ló lóṣù, ta ló lọ́mọ? A ò mẹ́ni tó lóyún, a ò mẹ́ni tó lóyún, ta ló lóṣù la wà á tẹ́.
Ìwọ gan tẹ.
Wà á tẹ́ jù.
Ìwọ gan tẹ.
Wà á tẹ́ gidigidi gan.
Wà á tẹ́.
Gbà bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ayọ̀bámi, pẹ̀lẹ́, wá lọ jẹun.
Má fọwọ́ kàn mí lórí, má fọwọ́ kàn mí. Má fọwọ́ mi lórí.
Wá pẹ̀lẹ́ jẹun, pẹ̀lẹ́, wá lọ jẹun.
Yé, má fọwọ́ kàn mí lórí.
Ayọ̀bámi, dìde.
Fi mí lẹ̀.
Wo bó ṣe rí ọdẹ òpònú àgbà yìí, oní boxers rìnrìn.
Ah, boxers tó láìkì.
Èmi
Boxers tó máa ń kọ́kọ́ fa ahọ́n lákòó tó ṣe é
Ọ̀rọ̀ òṣì ló ń sọ, ṣáà wá lọ jẹun.
Ó dùn ún.
Ayọ̀bámi, yà
Mi ò jẹ, mi ò jẹ, mi ò jẹ.
Ó yá jọ, ó yá
Mi ò jẹ, mi ò jẹ.
Èmi sọ wọn ọ̀gá rẹ̀ rọ̀m já yẹn. Wàá ká lọ́ làwọn.
Lajà ogun dè ní. Ṣé ìjà náà ń jà yẹn lójú ara ẹ?
Èrè pààyàn wà.
Wọ́n kàn bára wọn ṣe, wọn ò ṣeré tó rọ̀ rí láyé ní ìlú wọn rí o.
Wo wàá jẹ́sẹ̀.
Ìyẹn.
Àti kó yá pa mí.
Iwájú àmì ìdúró kò rọ mí, ọmọ bá ṣe rọ bébì rọ mí.
Ayọ̀bámi, wàá jẹ́.
Kò ní pẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ ìgò. Gbàgbós gbogbo gbàgbàgbàgbós. Láìpẹ́ ìbọn tún máa dún.
Ó rú omi o.
Eré lọ náà ni.
Ajẹpẹ èyí òde pa òde ka yẹn fọ eré.
Ṣé wàá rí mi tí mo bá wọn gbé? Mo ti mọ àwọn tí mo bá gbé. Mo ti mọ̀ pé àwọn stupid, riffraff, foolish, baboon, goat, every other thing.
Ajẹpẹ ajẹfọ wọgán ti dání mà.
Ṣé bó ṣe ronú nìyẹn? Máa rè jẹ́ ká sọ nǹkan mi. Báwo ni ṣé wàá mú ìjẹ̀dí ni o?
Ajẹpẹ. Jẹ́ ọ̀dà wa.
Jẹ̀dí ni o. Olórí burúkú ni ọba táyé rọ ni o. Ọba táyé rọ ni o.
Ajẹpẹ kó o bá ń gbọ́ ọgbàgbà ọgbàgbà gbàtẹ̀wọlé.
Mú kó má balẹ̀ yín jẹ́. Mú kó má balẹ̀ yín jẹ́. Bàbá jókòó wá.
Ajẹpẹ.
Òpópó láyé, wọ́n ní ayé ò mà látọ̀ pin, wọ́n ní ká rọra máa jó torí bá a ṣe fẹ́ràn ijó, ijó ò mà fẹ́ràn ẹni. Ẹ ní pé ẹ fẹ́ràn ara yín tọkàntọkàn. Ṣé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà, ṣé ìfẹ́ ni a sọ láàárọ̀, ìbínú lọ́sàn-án, ìjà àjàkú bíi takátá lálẹ́, kí ọ̀rọ̀ kékeré má ì tí ì ṣẹlẹ̀ láàárín yín, ẹ dẹ̀ sọ dogun àdùbí? Ilé yín ò fìgbà kan tutù rí bíi tolúwẹ̀rí, àfi kó máa gbóná jọin jọin bíi tolórogún. Bóyá ká kúkú gbà wípé orogún lẹ́yìn méjèèjì. Ẹ tiẹ̀ wá dúró náà, ọjọ́ wo gan ní pàtó lọ́jọ́ ayọ̀ yín tó jẹ́ wípé kò síjà rárá?
Ọjọ́ ayọ̀ wa.
Hey, ah, hey, ah, hey, ah, I really love you. Oh, my lover, I really love you. Mo fẹ́ràn rẹ. Remember when you said you never leave? Remember when you said you'd be my wife? Think back to the day you drive me wild. Think back to the night, not for a while. Now you start acting funny, baby, why? Why you may promise you cannot?
Bọ́jọ́ ìgbéyàwó wa ṣe jẹ́ ọjọ́ ìdùnnú tó fún wa, bẹ́ẹ̀ lọ́jọ́ tí Ọlọ́run bá fún wa ń tọ̀ mí wá, ó jẹ́ ọjọ́ má lè gbàgbé fún wa.
Ọlọ́run ò ní jẹ́ kí ọjọ́ náà kó jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún yín.
Àmín.
Méjì òun ni Ọlọ́run ọba tó dá ilé ayé. Bí Ọlọ́run ọba ṣe dá ọkùnrin, bẹ́ẹ̀ náà ló dá obìnrin. Bó ṣe dá òkè náà ló dá ilẹ̀. Ọlọ́run tó dá ojú méjì tí a fi ń ríran, òun náà ló dá ẹsẹ̀ wa tí ò fi dá mẹ́ta tá a fi ń rinlẹ̀ kásákásá. Kò sí bí ọjọ́ ayọ̀ ṣe lè wà tí kò ní sí ọjọ́ ìbànújẹ́. Ẹ jẹ́ kí n bi yín náà, ọjọ́ wo gan òun ni ìbànújẹ́ gba ọjọ́ ayọ̀ lọ́wọ́ yín tí ẹ kò lè gbàgbé títí láyé?
Ọjọ́ ìbànújẹ́, ọjọ́ ìbànújẹ́ wa jùlọ. Ọjọ́ ìbànújẹ́ wa náà ló dé máa máa jẹ́ for the rest of.
Ayọ̀ bá mi yé olórí burúkú, olórí burúkú bàbá mi, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ àti wàhálà. Bẹ́ẹ̀ Tọ́míwá, your father wants to kill me. Bàbá mi, Tọ́míwá, your father wants to kill me. Ọkú, Tọ́míwá, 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 Ayọ̀bámi ti pa mí. Ayọ̀bámi, Tọ́míwá, Ayọ̀bámi ti pa mí. Gbẹgbẹgbẹ. Yẹ. Tọ́míwá.
Doctor, kí ni position ẹ jọ̀ọ́?
Ẹ wò, ẹ fọkàn ara yín balẹ̀. N tó ṣe yẹn kò ju agbára lọ.
Ṣó ti lajú ṣá?
Ẹ jọ, báwo wà lára ẹ̀ sìn?
Ọlọ́run ti dá a padà sáyé. N tó ṣe ọmọ yẹn lágbára gan o. In fact, ó affect brain ni.
Ẹ what? Ọmọ mi! Doctor, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, any amount máa ń ẹ jẹ́ kọ́ ọmọ mi wà òkè, ẹ jọ̀ọ́, doctor, ẹ jọ̀ọ́, please.
Olówó ṣe ohun gbogbo tán lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Mo doubt tí brain ọmọ yẹn bá lè padà sí bó ṣe wà.
Bẹ́ẹ̀ ni ọmọ mi.
Ọkọ mi Tọ́míwá. Doctor, so ẹ sọ fún mi sí pé Tọ́míwá ti lárùn ọpọlọ. Ah! Ah!
Tọ́míwá tẹ̀mí. Tẹ̀mí. Ẹ múdà doctor. Ẹ bá tẹ̀mí nù. Tẹ̀mí nù.
Madam.
Ẹ bá ń pè náà. Sórí.
Ayọ̀bámi, kí ni mo sọ pé ó ṣe Tọ́míwá?
No, Tọ́míwá, I mean.
Madam, ẹ fọkàn yín balẹ̀.
Do you get?
Òótọ́ ni, brain ọmọ yẹn ti wà affected.
Ẹ tẹ̀mí ẹ ìwúrọ̀ bàbá sọ bẹ́ẹ̀ náà. Tẹ̀mí dùn, tẹ̀mí dùn, torí Ọlọ́run, tẹ̀mí dùn, tẹ̀mí dùn, tẹ̀mí dùn, tẹ̀mí dùn, tẹ̀mí dùn, tẹ̀mí dùn.
Pẹ̀lẹ́, kò tọ́jú báwa lára ẹ̀ báyìí?
À ń try, wọ́n wà òkè díẹ̀ díẹ̀.
Ọlọ́run fún lálàáfíà pẹ̀lú àdúrà àti ìgbàgbọ́.
Thank you. Ṣé Ayọ̀bámi.
Ẹ kúlé.
Káàsán.
Ẹ káàsán. Ṣé wàá okay? Ẹ pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta. Ẹ ṣé gan. Sweetie, how are you doing?
Yeah. Fine.
Ṣé kò dààmú ẹ ṣá?
Tó bá dààmú mi, kí ni mo fẹ́ ṣe? Ṣé yóò máa bá mi jọ tí kì í wá nǹkan tó máa jẹ?
Okay.
I can just be this is Tomiwa.
It's alright now. It's okay. It's alright. Yeah.
Look at my baby.
It's okay.
Ṣé ẹ̀yin náà wá rí báyìí wípé ìjà ò dowó, bẹ́ẹ̀ ni kò dọ́là, orúkọ burúkú òun ló máa ń sọ ni. Ẹnikẹ́ni tó bá ń dápàrá ìjà gbèmí, ó lọ ronúpìwàdà ọlọ́jọ́ tó dé. Ǹjẹ́ pẹ̀lú gbogbo ohun tójú yín ti rí yìí, ǹjẹ́ tó lè bára yín jà àbí kẹ́ bára yín fa wàhálà?
Nǹkan tá a fi jàgídíjàgan sọ ọmọ tí Ọlọ́run bá fi ṣe ògo ọlá wa jẹ́ nìyẹn. Gbogbo aráyé pátápátá ló kìlọ̀ fún wa ká ṣe pẹ̀lẹ́kùtù. A gbọ́.
Má ṣe.
Ọlọ́run bá wá gbé nǹkan tá a máa sìn fún wa.
Títí tá a máa fi pọ̀.
Ṣé ẹ̀yin náà wá rí báyìí pé ẹni tó bá máa pe àwáwù, ó di dandan kó wú ẹ̀kẹ́? Ọmọ ọkùnrin tó bá fẹ́ láyà lọ́ọ̀dẹ̀, ó di dandan kó ní sùúrù. Obìnrin tí ò bá wá ní sùúrù lọ́ọ̀dẹ̀ ọkọ, ó dàbí ìgbàgbọ́ láì ní iṣẹ́ ni. Òfúùtù fẹ́ tẹ̀, òfo èkejì ọjà. Kí ìrẹ́pọ̀ tó nítumọ̀ kó bá lè wà láàrin ọkọ àti ìyàwó, ó di dandan kí kan jẹ́ ọmọ ilé ewúrẹ́, kí èkejì kó jẹ́ ọmọ ilé àgùntàn, tó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ ní ìgbàmọ́ra fún ara wa. Kọ́rọ̀ yẹn má bàa dàbí ọ̀rọ̀ ẹja tó ní pé òun ò ní bá ibú ṣeré. Àwọn máa ń wọ́ wọn gẹ̀ẹ́rẹ́ mára ni. Ìgbé ayé líle òun làwọn méjèèjì ló máa bára wọn gbé. Àrẹ̀mọ má jòbì, má lọ sóde ẹ̀mú, tara ẹ̀ náà ń bá sọ. Kábíyèsí tó wàjà lọ́jọ́sí nítorí ọ̀rọ̀ àtẹnujẹ. Ẹ wá ráyé ẹ̀yin méjèèjì lóde báyìí.
Hey, ah, hey, ah, hey, ah, I really love you. Oh, my lover, I really love you. Mo fẹ́ràn rẹ. Remember when you said you never leave? Remember when you said you'd be my wife? Think back to the day you drive me wild. Think back to the night, not for a while. Now you start acting funny, baby, why? Why you make promise you cannot keep? I'm Smith Tommy. Ṣé bó ní pé ó fẹ́ràn mi? Ṣé bó ní pé ó gbádùn mi? Make you stop wetin you do to me, my lover. Now you are one Mario. Ṣé na because you set, you fine, you set, why you dey post for me? It's like you don't know my name. Smith Tommy, Smith Tommy, Mr. Zabana. We both agree to love till end of time. We both agree to stay for a lifetime. Why is it so hard to fulfill your promise? Why is it so hard to stay by your words? You don't have to go when I need you most. Baby, think twice before you close that door. I'm Smith Tommy. Ṣé bó ní pé ó fẹ́ràn mi?